Gé. And Nigerian factor is not helping the matter, because wọ́n máa sọ wípé bàbá òun ló ní say, kò sí bàbá bá sọ òun làbẹ́ gé. That is the culture.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Post ẹ̀.
Ní tí mò ń sọ ni pé ó yẹ ká máa ṣàdúrà. Àdúrà la lè fi gbé ayé, oògùn kan ò yẹ.
Oògùn ràn.
Oògùn rán. Bí iná oògùn bá ń jò lónìí, níjọ́ bá kú lórí òrìra rẹ̀. Torí àdúrà nìkan lọ́lọ́run fẹ́. Bàbá àfa kan ó ní ibi tá à ń ti ń bọ̀, àmọ́ ta ló lè sọ pé tó ti wá? Ẹ bá kan akàndá ayé yìí ní.
Kò sí o. Wọ́n bí wa sáyé náà ni. Ẹ jẹ́ ń gbé ní tí màá jókòó tì. Mo ń gbádùn bálájí ṣe ń. Ó dà pé wáàsí mo wá gbọ́ lẹ́nu.
Bàgà wa.
Ẹ pẹ̀lẹ́. Aha, ẹ̀yin èèyàn, ẹ máa bá a fọkàn bá wá sí i lọ.
Wọ́n ní ibi tá à ń ti ń bọ̀, àmọ́
Bẹ́ẹ̀ ni.
Ta ló fẹ́ sọ pé bó báyìí ibi tí mò ń ti ń bọ̀ rèé? Kò sí. Ní tí ò tún sí ni pé akàndá ayé, a rí bàbá kan àti ìyá kan, wọ́n láwọn ni wọ́n ní tọkọ-tìyàwó làwọn. Àwọn làwọn bí a, àmọ́ bá a ṣe dọ́dọ̀ wọn, àmọ́ bí a ti bọ̀. Ayé náà la tún á fi a sí, kò tó yí a sí. Ta ló lè sọ pé òun sùn lálẹ́, òun jí àárọ̀ la?
Kò sí o.
Ní tí ó ṣẹlẹ̀ nírọ̀lẹ́ lónìí, sẹ́ni kọ̀ọ̀kan ẹnì kọ̀ọ̀kan wọ̀ mọ́. Ní tí ó ṣẹlẹ̀ ní ọdún kan síbi, ẹnì kan mọ́. Èèyàn ó ti kúrò láyé ni, èèyàn ó sì wà ń bẹ̀ ni, ẹnìkan kan mọ́. Nítorí yẹ ká máa ṣàdúrà nù. Tá a bá tẹ̀ wá kú tán, ibi tá a lọ tá a lọ mọ́.
Kò tún sẹ́ni tó mọ̀.
Bí wọ́n bá gbé aṣọ nù sáré, èèyàn ọ̀bọ̀n lẹ́rọ̀ ni, yóò gbóná ni, yóò tutù ni, kò yé. Àpá àwọn adáwákà ó ní ibi tá a ti ń bọ̀ a ò mọ̀, ayé tá a wá yìí kò yé wa sí, ibi tá a ń ré lọ́la kò yẹ nìkan.
Ibi tá à ń rè lọ́la kò yẹ nìkan.
Ló ní a máa ṣàdúrà. Àti dáyé náà, àmọ́ bá a ti débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ayé tá a wà kọ́lọ̀ kó jọ rà lọ́rùn.
Àmín, àmín.
Ká má kó kú èsì.
Àmín o.
Mọ́tò ọmọ pa wá.
Àmín.
Gbọmọgbọmọ ọmọ gbé a.
Àmín.
Ẹni gbọmọgbọmọ ó gbé kò mọ rẹ̀ báyìí, ọlọ́mọdé ò gbà wá.
Ayé àtijọ́ tiẹ̀ ní gbọ́mọgbọ́mọ gbé bàbá gbé bàbá ló wà sí.
Ó wá yẹ
Tiẹ̀ àwọn ọmọ kéékèèké ò lè jáwó mọ́.
Ló wá yẹ ká máa tọrọ àdúrà pé má jẹ́ wọn ó jí agbé.
Àmín, àmín, àmín.
Kọ́mọ́sì tó tí ì pa bàbá yìí.
Àmín o.
Gbogbo àtà bá tún kú náà kọjá bọ́ọ̀lù lẹ́rọ̀.
Àmín.
Kó dákun.
Àmín. Àmín. Tọ́ ẹ̀yin èèyàn, èyí tó ń rọra fún wa yìí, mo sure pé message ńlá ni. Wọ́n láàmú ibi tá a ti ń bọ̀.
Àmọ́
Inú ayé tá a wà yìí gan àtún mọ̀ Ibi tá à ń lọ kò sẹ́ni tó tún mọ̀.
kò yé wa.
Ah, ó deep, ó deep. Alhaji, kí lẹ lè sọ nípa àwọn tí ò gbà pọ́lọ́run wà?
A lè bá wí. Ọlọ́run ló máa mọ̀ sí bẹ́ẹ̀. Ó lóun dá wọn kan, ọkàn wọn ò le kankankan bí àpáta, wọn ò ní gbọ́ Ọlọ́run gbọ́. Ọlọ́run ló ṣe ẹ̀fín lẹ̀. Olùkàkú ọba ara rẹ̀.
Abẹ́rù ẹ̀ ń bodè.
Abẹ́rù rẹ̀ ń bodè.
Àwọn ọmọ ọ̀sìn àṣàkáṣà tiẹ̀ wà lẹ́nu wọn.
Pé
Mo rí nǹkan kan ní orí social media lánàá. Ọmọ yẹn ní, "Màámi o, ẹrù òun tẹ lóhùn abáǹbodè o, wọ́n ti jí gbé o."
À ń jí gbé.
Mo ní mo lè máa gbọ́.
Níta ara rẹ̀ jẹ, ta ló jí gbé? Yóò bá bí wọ́n ṣe wí o. Ńgbà bá dàn Tí ọba rí ni ó tó sọ̀rọ̀, yóò bá ìwà téèyàn bá ń wù, wọn ni yóò bá ẹ̀san rẹ̀ lọ́hùn. Èèyàn ní ṣe dáadáa kó má gba ẹ̀san lọ́hùn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kò ní sábúrú kó má bá ìwà rẹ̀.
Ẹ eléyìí tí mo wá fẹ́ kẹ́ sọ ń sìn, mo fẹ́ kẹ́ bá wa advice àwọn ìjọba wa lórí ọ̀rọ̀ ìlú yìí.
Ṣé ìmọ̀ràn wo la fẹ́ fún ìjọba ju pé àwa tí wọ́n ń ṣèjọba lé lórí ká kọjú sọ́lọ́run pé kó máa ràn á lọ, kó bá kó sí wọn nú. Tọ́lọ́run bá ti kó sí wọn nú ní ìsìn wà.
Cut torí audio ẹ̀.
Cut.
Ọ̀rọ̀ tá à ń sọ lọ sà, lórí ọ̀rọ̀ àwọn ìjọba tẹ́ fẹ́ bá wa advice, ìmọ̀ràn wo lẹ lè gbà wọ́n?
Ọ̀rọ̀ tá à ń sọ náà ni màá tún kọ̀ sí ni. Gbogbo àwa tá a wà láyé ní ká bẹ Ọlọ́run kó ṣàánú wa, kó bá kó síjọba nú. Àwa la kú ni wọ́n wà ń bẹ̀. Nígbà agbára sì ti wà lọ́wọ́, tí wọ́n bá lè ṣe ní àṣẹ. Ọlọ́run ní wàá darí ìjọba. Ọlọ́run bá darí wọn, kí wọ́n láàánú wa o.
Àmín o, àmín o.
Bá darí wọn, kí wọ́n láàánú wa o.
Àmín.
Bá darí wọn, kí wọ́n ṣe dáadáa sí wa. Tí wọ́n bá ti lè láàánú wa lójú, kò sí wàhálà fún wa. Ọlọ́run ni ó darí wọn. Àdúrà náà wọn. Àdúrà lọ̀rọ̀ wa bá o. Alágbára kankan.
Mo wo fídíò kan again lánàá, àwọn òyìnbó kan ló ṣe fídíò yẹn. Wọ́n ń sọ̀rọ̀ nípa bí a ṣe gba ẹ̀sìn tó láfíríkà, tó dẹ̀ jẹ́ pé Áfíríkà ló tún wà lẹ́yìn jù. Ẹni yẹn sọ débi pé láwọn ìlú kan láfíríkà, kẹ́ tó rìn ìwọ̀n bàtà 100 ẹsẹ̀, ẹ ti rí ṣọ́ọ̀ṣì kan, ẹ ti pàdé mọ́ṣáláṣí kan, ẹ ti rí ṣọ́ọ̀ṣì kan, ẹ ti pàdé mọ́ṣáláṣí kan, pé èyí tán fi ń kọ́ church àbí mọ́ṣáláṣí, ó yẹ kán kọ́ school, kán kọ́ hospital, kán kọ́ ilé iṣẹ́. Kí ni ìmọ̀ràn yín lórí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀?
Bó ṣe yí àwọn èèbó yẹn sí ni wọ́n sọ. Ìgbàgbọ́ wọn ni pé sùkúù,
hospital, ilé iṣẹ́.
hospital, Ilé iṣẹ́. Kò rí bẹ́ẹ̀. Gbogbo tá a bá ń ṣe láyé, a gbọ́dọ̀ gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run níbẹ̀. Tọrọ Ọlọ́run ní ń darí gbogbo wa. Bẹ́ẹ̀ kọ́ sùkúù, bọ́lọ́run bá wà pẹ̀lú yín, ọmọ wọn yọ kàwé, ìwé èṣù ní ọmọ ewu. Bí ọba sí pé Ọlọ́run kó sí yàn nú, iléeṣẹ́ tí wọ́n ń ṣe tí wọ́n kọ́ kalẹ̀, kì í ṣe yíyànjẹ náà kí wọ́n yanra wọn jẹ ń bẹ̀ ni. Hospital gan tí wọ́n kọ́ lẹ̀, sáà máa ráburú tí ń ṣẹlẹ̀ lọ́sibítù ni. Bí ọba sílé ẹ̀sìn tí wọ́n ti kọ́ alẹ́ kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kò dáa. Kò léèwọ̀ kí wọ́n kọ́lé ẹ̀sìn.
Kò ń ṣe aburú.
Tí wọ́n ti máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bí ọba sí àìsí ọ̀rọ̀ Ọlọ́run tó bẹ́ẹ̀ láyé fi bàjẹ́ tó bó ṣe bàjẹ́ yìí. Bó ṣe bàjẹ́ yìí. Àìsọ̀rọ̀ Ọlọ́run ni o. Tọ́rọ̀ Ọlọ́run bá pọ̀, kò ní dàrú bó ṣe dàrú.
Tó àti mú ti advice nípa ìlànà Ọlọ́run, advice àtàdúrà fáwọn ìjọba wa náà pé kán láàánú wa.
Irọ́, Ọlọ́run ní ká bẹ̀.
Ká ṣàbẹ̀ lọ́hùn.
Kó bá kó sí wọn nú. Tọ́lọ́run bá ti kó sí wọn nú, ọ̀rọ̀ wa ti dayọ̀. Àwa gan-an ládùúà, àwa náà ò bẹ̀rù Ọlọ́run. Ṣé rí Ọlọ́run ní a máa gbé ìyà wá báyìí. Kí lẹ́yìn ọ máa gbé wá? Ìwà tí ò dáa, àwa náà sì máa gbé ìyà wá báyìí. Ìwà wa náà dáa.
Ìyẹn àwa aráàlú.
Aráàlú àwa náà dáa. Béèyàn bá gbéra, bíwà rẹ̀ bá dáa, tó bá bẹ Ọlọ́run, Ọlọ́run gbàdúrà rẹ̀.
Òótọ́ lẹ sọ o, a kàn ń bú orí ni wọ́n lókè lẹ wò, ẹ wò sàlẹ̀.
Ṣé òun nìkan ní ń dá sí i? Béèyàn lọ wà ń sọ̀rọ̀ ni.
Àwa gan ò dáa, a dẹ̀ ń fẹ́ kí ìlú dáa.
Àdá.
Àfi kọ́lọ́hún kó sí gbogbo wa nù o.
Àdá.
Ọlọ́run kó sí wa nú, kó jẹ́ kí ìlú yìí lè dá.
Kò lè dá ní.
Aláàjì.
Lówó sẹ.
Ẹ̀hẹ́n, Aláàjì, mo ní mo fẹ́ yàbàrà díẹ̀.
Ẹ̀yà, ẹ̀yà.
Kí n yà. Ẹ̀hẹ́n. Ṣe rí, inú mi máa ń dùn pé tí n bá ti ń rí yín, Ọlọ́run á máa bá wa lọ́ra ẹ̀mí yín.
A dúpẹ́ lọ́dọ̀ Inú tiẹ̀ náà máa dùn.
Ẹ pẹ́ fún wa, àmísà, àmísà. Ṣe torí irú yín, ẹ ti lànà tó pọ̀, ẹ ti ṣiṣẹ́ takuntakun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọ̀sìn ìtàn wa ń jẹ. Irú wa yìí, a gbọ́dọ̀ máa wá pay homage fún yín lóòrèkóòrè ni.
Mo ti ẹ̀yìn ìwọ máa ń gbìyànjú, kò sígbà tó wà níjẹ́ òní lọ lẹ́nìkan ní kò fún mi ní 1 million. Mo ní à èmi jẹ́ ń dúpẹ́ lọ́rọ̀ ní fílẹ̀ ó dẹ̀ wù mí kí n dúpẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ iná ẹni wọ́n ń gbọ́, àwọn náà fún mi ní ọ̀dà pé kí n má sọ.
Jẹ́ kí wá kí n tiẹ̀ kí ẹ mọ̀ ṣé o, wọ́n dà kó burú, ìwọ ò bẹ́ omi èjì.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe Ìwọ náà dàgbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà. Àmín, àmín.
Ebi ò ní pa ọ́.
Àmín sà, àmín sà.
Ibi mọ́ná 1 million sí ní ilé gbàgbé. Ẹlòmíín tún tiẹ̀ ò tó 1 million, mo dúpẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Báńkì hàn.
Ẹ ṣeun o, ẹ ṣe gan o.
Ọba ti pàdé máa sọ fún ọ pé Ẹ ṣé o.
Aláàjì ń dúpẹ́ o. Aláàjì ń dúpẹ́ o, ẹ ṣe gan.
Èmi máa ń gba ọrẹ o, bí n tọrọ sàrà ni. Mo máa ń gba ọrẹ o.
Ṣé ẹ ti gbọ́? Wọn ò tọrọ sàárà o, ṣùgbọ́n wọ́n ń gbọ́ rẹ.
Wọ́n mọ̀ ń gba ọrẹ. Tí wọ́n bá bòmí ní nǹkan máa gbà, ọlọ́gá ni ẹ gbà.
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ tún máa appreciate.
Àmọ́
Rọ́rọ̀ tó ń sọ yìí, ó ti pẹ́, ó ti fẹ́ pọ́dún 2 gan báyìí, wọ́n dẹ̀ ṣì ń appreciate ẹ̀. Aláàjì, ní ìdí iṣẹ́ yìí, a máa ní ọjọ́ tí ó dùn, a máa tún lọ́jọ́ tó nídàkejì. Àwọn ìṣẹ̀lẹ̀ wo ló ti ṣẹlẹ̀ sí yín nídìí iṣẹ́ yìí tẹ́ wò pé tó fẹ́ẹ̀ gbomijé lójú yín, tó fi tó sú yín, tí gbogbo nǹkan tẹ́ wò pé ah?
Àṣẹ rí nípa pé èèyàn wà níbì kan méjì láyé, ńjọ́ dídùn, ńjọ́ kíkan, bá a sì máa báyé lọ nù. Kò ṣeé yí padà. Ọlọ́run ló ti dá bẹ́ẹ̀. Bá ń ṣe ń joyin di rẹ̀ là á máa jẹ owó báyé ṣe rí nu. Ṣùgbọ́n èyí tí mo rò pé mo lè sọ pé "Ah, èyí dùn mí jù o," ó ní níjọ́ tí àwọn ẹlẹgbẹ́ mi tá à ń jọ ń ṣiṣẹ́ yìí, tí wọ́n ní wọ́n mọ̀ pè mí ṣiṣẹ́ mọ́, pé táwọn gbogbo bí wọ́n bá ti ń ṣiṣẹ́ o, kí wọ́n mọ̀ pè mí ṣiṣẹ́ mọ́. Mọ́ àní àhà ntọ́ bà mí nínú jẹ́ bẹ́ẹ̀ ni pé wọ́n tún wá ní bí mo bá fẹ́ ṣe tèmi, kí wọ́n má bà mí ṣe.
Kán tún má wàá bá yín ṣe.
Àwọn kan ní ń pàṣẹ yìí nínú àwọn ará wa tí wọ́n jọ lọ́gàlọ́gàá, wọ́n joyè náà ni o.
Lórí ọ̀rọ̀ ẹgbẹ́.
Lórí ọ̀rọ̀ ẹgbẹ́. Wọ́n ní wọ́n má pè mí ṣiṣẹ́. Wọ́n ní tí mo bá tún fẹ́ ṣe, kí wọ́n má bá ń ṣe. Kò jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ jù. But bọ́n ní kò bà mí nínú jẹ́ díẹ̀, èrò mi tó ṣẹ̀yà bà mí nínú jẹ́ ni pé a níṣẹ́ mi, ṣé wàá lọ bẹ̀rẹ̀ fọgànáísà ní nísìnyí àbí bábà? Tí mo rò tó bà mí nínú jẹ́ nù pé nígbà wọn ni wọ́n máa pè mí, tí wọ́n bá pè mí, ẹ̀ńtì ní ọ̀fẹ́ àlùbáríkà náà sẹ́ rẹ̀, ṣùgbọ́n mi náà fẹ́ ṣe ẹtún ní wọ́n Ṣé ń lọ pé ìyá mi àti bàbá mi wá máa bá mi ṣe ni?
má bá yín ṣe.
Sára lé wa tí ṣe tíátà ní ìgbà wá bá mi ṣe. Ẹnu tó bà mí nínú jẹ́ ń bẹ̀ nù, tó dùn mí gbà, ẹ á sì fẹ́ dínà mọ́ yẹn pátápátá, ẹ sì fẹ́ pa, torí bí èèyàn fẹ́ pààyàn pátápátá. Ẹni wọ́n má pè ṣiṣẹ́, tọ́ba tó ní iṣẹ́ kí wọ́n má bà ṣe. Ẹ wá yan committee láàrin ara yín, ẹ pè ní disciplinary committee irú kínú. Ẹ wo ẹnu tí mo lè sọ pé mi ò fẹ́, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo wá rò pé àwọn kọ́ ló dá mi. Ṣé bọ́lọ́run ló dá mi, ló sì ṣe mí bó ṣe ṣe mí, kí n má fòyà. Àwọn tí ó pè mí ń pè mí. Àwọn tí ń bá mi ṣe wá ń bá mi ṣe.
Ẹ̀yin kan lè dá mi, ẹ̀yin kan lè dá mi, ẹ ṣe ń sọ̀rọ̀ bí Elédùmarè, ẹ̀yin kan lè dá mi.
Nígbà tí Àwọn tó wù wọ́n ń pè mí, mo bá ṣe. Èmi náà tó ń pa àwọn kọ̀ọ̀kan, wọ́n bá mi ṣe. Nígbà tó Ọlọ́run wà parí iṣẹ́ rẹ̀, lọkùnrin kan bá jẹ́ pírẹsidẹ́ǹtì ẹgbẹ́, lọ́ba ní irú mi kọ́ làwọn dẹ̀yẹ sí. Ọba kó gbogbo àwọn ẹgbẹ́ wa, wọ́n bá bẹ̀ mí lé kí n má bínú. Kò sí irú ẹ̀ mọ́ o. Láti ìgbà náà látọ̀ ti ń bá
Everything ṣe àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́.
ní gbàgbé Ọkùnrin o, wọ́n ń pè láti.
Ọ̀gá Latin, akínyínkínyín, ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ ṣe láti fa gbogbo èèyàn mọ́ra.
Ó ṣe o.
Ṣé mo Aláàjì, mo fẹ́ rán yín létí ọ̀rọ̀ kan tí mo mọ̀ pé ẹ̀ ní gbàgbé. Ní ayé ANTP ní ó ti pẹ́, ó ti pẹ́ o, tí wọ́n sọ the same thing fẹ́mi náà.
Wọ́n sọ fún ọ rí?
Ah! Ipe kan máa pè mí Kán dẹ̀ má bá mi ṣe.
ṣiṣẹ́.
Ó ti pẹ́ o.
Mo ṣe bẹ́ẹ̀ mi nìkan wọn náà.
Ah, kó tó kan ti yín yẹn ni, ìgbà yẹn ti pẹ́.
Kí ló ṣe?
Ní ọdún tí ọ̀gá Jídé ni president ńgbà náà.
Ah, ọ̀kárí láì.
Tí a jáde ní National Theatre, tí a jáde ní National Theatre ipe èyí tí ó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ kò tẹ́ àwa ọ̀dọ́ lọ́rùn. Wọ́n wá láwa tí kò bá tẹ́ lọ́rùn ká jáde nínú meeting, ipe torí pé èyí tá a béèrè àwọn ò lè ṣe é. A dẹ̀ jáde kó má bàa dìjà.
Ní bá ní kẹ́ máa.
Lọ́ba ní kán má pè mí mọ́.
Ah, Ọlọ́run wá ṣe ti àbí.
Ṣé rántí ìgbà náà mo fi bi yín pé, Aláàjì, ẹ̀yin ni treasurer ẹgbẹ́?
Bẹ́ẹ̀.
Àkáǹtì ẹgbẹ́ ó ń rú àwa ọ̀dọ́ lójú o.
Ẹ̀jẹ̀.
Ipò òkè bí mo ṣe sọ fún yín lọ́jọ́ ẹ̀ mo fẹ́ sọ yìí, mo lálàjì, ní ọ̀sẹ̀ 2, fíìmù bíi 40 sí 45 máa ń jáde. A dẹ̀ ń san 10,000 owó iṣẹ́, which means bíi 400,000 to 450,000 lọ́sẹ̀ 2. Lóṣù kan bíi 900,000, lóṣù 10 bíi 9 million. Tá a bá wá ní problem ní ẹgbẹ́, ó yẹ kẹgbẹ́ dìde sí. Aláàjì ní, "Ah, ṣé owó tó yẹ nínú ẹgbẹ́ yìí?"
Lóòótọ́ gbé mi ò bá rí.
Wọn náà gbowó gba wájú àwọn ẹja kúrò lórí ẹ̀.
Bàbá rí owó.
Ẹja kúrò lórí ẹ̀. Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé gbogbo àwọn ọ̀gá wa yẹn náà, wọ́n fìfẹ́ bá wa ṣe, wọ́n fìfẹ́ bá wa lò. Gbogbo ìgbà tó ń kú Jídé sì jẹ́ president títí tí gbogbo ìgbà ẹ má pè iṣẹ́ yẹn, bàbá náà sì jẹ́ fún mi. Wọ́n bá ti rí mi, wọ́n máa ń yọ̀ mọ́ mi, tèmi náà bá rí wọn, máa ń pọ́n wọn lé. But ṣé mọ̀, òfin ẹgbẹ́ ó yàtọ̀ sófin individual.
Nígbà tí Jídé jẹ́ president, èmi ń ṣe treasurer ńgbà náà. Ńgbà Bello.
Bello, bẹ́ẹ̀ ni.
Èmi jẹ́ akápò.
Bẹ́ẹ̀ ni, mo béèrè ńgbà yẹn.
Mo sì gbìyànjú.
Ẹ gbìyànjú.
Mo gbìyànjú. Torí mo mọ nǹkan kan, owó olówó èmi jẹ́ mọ́ tèmi. Torí pàwọ́ lọ ilé kéwú. Wọ́n sì ti sọ̀rọ̀ nílé kéwú fún àwọn àfáà, sọ fún wa pé wọ́n ní àjítú lèmọ́ àìkánàbílẹ̀ sáàbì káyọ̀fà yàjìmọ́ ò lè má là bí sọnà òde.
Ìtumọ̀.
Àánú mọ̀ ṣe mí o. Ẹni tó gbàgbé pé ìṣirò ń bẹ ńjọ́ tó ń bá kú. Wọ́n béèrè bí tọrọ ṣe di sísì, wọ́n béèrè lọ́wọ́ wa bí sísì ṣe di sílẹ̀ kan, wọ́n béèrè ńjọ́ wọ́n bá ń béèrè tá a bá rẹ́nu dàṣẹ́ pé èèyàn jìyà nù. Èèyàn lè má bẹ̀rù torí jọ́ wọ́n bá bí mi.
Well, Wọ́n á bí wa o.
torí wọ́n bíá. Ń ta kù.
Wọ́n á bí wa o. Ó tiẹ̀ dá kéèyàn ní dignity, kéèyàn pọ́nra ẹ̀ lé. Tọ́n bá ti fún ẹ ní nǹkan, make sure pé bọ́n ṣe fún ẹ ló ṣe dá padà. Tọ́n bá fi nǹkan rán ẹ, make sure pé bọ́n ṣe fún ẹ ló ṣe fi jíṣẹ́.
Ní ọjọ́ kan, Aṣáolú wọ́n fẹ́ lówó ẹgbẹ́, èmi dẹ̀ fẹ́ travel.
Owó dẹ̀ wà lọ́wọ́ yín.
Wọ́n wà lọ́wọ́ mi, ọwọ́ adé bó ṣe dénú ibi yẹn lọ bá mi. Ibi àkísà tí mo dé sí, mo àgbélé lọ́wọ́. Olówó dààmú ni oúnjẹ tá ẹ̀ ń dé bẹ́ẹ̀ ṣe dé náà ni mo ní. Bí a ṣe ní ká gbé ká ṣe làṣẹ o ńgbà ní náwó yìí, kí ni tọ́lọ́fẹ́ ká ṣe àwa ṣe kọ́lọ́ wà pẹ̀lú wa. Kò jowó ọ̀ka là kọ́mọ́sí jẹ́ ọ̀ka là mọ́.
Iyì ọmọlúàbí ni o. Kán sọ̀rọ̀ èèyàn ká dẹ̀ bá bẹ́ẹ̀. Iyì ọmọlúàbí. Aláàjì, kí wàá ló tún ti ṣẹlẹ̀ sí yín níbi iṣẹ́ tó múnú yín dùn gan-an, ẹ wò pé, ah, iṣẹ́ yìí àṣefilọ́mọ lọ́wọ́ ni?
Ah, ó pọ̀ o.
Ah, ẹ ṣí bíi mélòó kan ká
Nínú inú rẹ̀ náà ni kákàwò yàn sùsù pé ẹ bá ń fún 1 million ọ̀kan nù. Ẹ̀yin ó ga tí ò tó tó bá
Ó tó torí, ó tó torí.
Bẹ́ẹ̀ náà lẹnìkan náà tó ṣe ń dọ́ka. Ó ní ìyàwó owó máa pè mí ní ìsìn o, kí n dá lóhùn dáadáa. Kí ló fẹ́ pè mí sí? Lóbìnrin bá pè mí ní kí n làkáǹtì yín? Mo ní mi ò mọ̀. Ó ní ọkọ mi sọ pé kí n pè é. Bá fún gbà tó náà send 1 million ní à sẹ́yìn náà tó.
Ó tó.
Kínú èèyàn ó dùn. Èèyàn ẹni wọ́n á ní ìwé JAMB ó close, mo sì fẹ́ gbà fún ọmọ. Mo wá lọ sí
JAMB office.
Báǹkì ní ẹ̀ tí ń fún wa nìbàdàn.
Bẹ́ẹ̀ ni, ok.
Mo sì débẹ̀ báyìí, mo sì yọ ọ́ bẹ̀ báyìí, àwọn máa ń sunkún pé àwọn ọmọ pa wọn gbà tẹ́lẹ̀, àbí kí n bá wọn gbà á ní kò burú, á gbìyànjú. Mo sì débẹ̀ báyìí, máa nà ní it has already closed. Mọ́níjà bá gbọ́ lókè ní sí sọ̀kalẹ̀ bọ̀. Ó ní kí ló happen? Mo lá máa fẹ́ gba JAMB form ni o, ní bàbá yìí ló close, ó ní kò gbọ́dọ̀ close fáwọn ilé. Mélòó lẹ fẹ́? Mo ní méjì. Ló ní ẹgò kí n máa bọ̀. Sẹ́yìn náà tó?
Ó tó.
Sẹ́nìkan halẹ̀ ẹ má mi.
Ẹnìkan dẹ̀ ṣe é.
Lẹ́yìn à èyí ọ̀pọ̀ bá o, ọ̀pọ̀ àfẹ́ tó ń bí kan pé ẹ̀yin ẹ má tó, ẹ má bọ̀, ẹ má bọ̀. Èyí náà tó.
Ó tó, ó tó.
A dúpẹ́ lọ́dọ̀ Ó máa ń dùn mọ́ mi nù máa ti rántí, ṣùgbọ́n tá a bá rántí ijọ́ mi tí wọ́n bá ń bú òṣèré, a máa bà mí nínú jẹ́ o, lórí òṣèré mi náà máa bára rẹ̀ jẹ́.
Ó tó. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bí kò gbowó kọ́ mọ́ ṣiṣẹ́ iṣẹ́, a máa bà mí nínú jẹ́ jọ pé ó gbowó ló kò lè ṣiṣẹ́.
Àṣà kan lọ lórí ayélujára ń sìn lẹ́nu ọjọ́ mẹ́ta tí àwọn ọmọ wa tí wọ́n máa ń jà, tó máa ń tahùn síra wọn, tó máa búra wọn. Kí lè rí sírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Àwọn ọkùnrin ní búra wọn ni?
Àtọkùnrin àtobìnrin o.
Èmi ò tí ì rọ́kùnrin tó ń Kí ni wọ́n jẹ yó?
Àtobìnrin àtobìnrin. Ah!
Kí lọkùnrin jẹ yó? Obìnrin ó rí nǹkan tí ó jẹ yó, wọ́n lè gbọ́kọ lọ ara wọn. Boyfriend lè pọ́n pọ̀ ibi tí ń rìn sí títí ń rówó, ẹlòmíín náà tó lè rìn bẹ́ẹ̀. Ibo lọkùnrin rìn sí tó tún fẹ́ máa bu ọkùnrin ẹgbẹ́ rẹ̀?
Ní ọkùnrin tí ń bóbìnrin, obìnrin ń bú ọkùnrin, gbogbo ẹ̀ tí ń wọnú ara wọn.
Kí lọkùnrin àtobìnrin papọ̀? Obìnrin àtobìnrin lè búra wọn. Ìrìn wọn, wọn lè
Ó lè má straight.
Wọn lè rìn ojú òpó kan náà kíjà òde, ṣùgbọ́n ọkùnrin, kí ni fọkùnrin? Èmi ò láìkẹ́ ṣá, àní tá a lè ṣe sí. Gbò jẹ́ pé gbogbo wọn lọ́lọ́run bless. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ jù, wọ́n rò pé ẹ̀bùn tọ́lọ́run fáwọn ni òdùn máa ń yọ.
Èèyàn fẹ́.
Nígbà tó jẹ́ pé tọ́lọ́run ṣe fáwa gan ó tó à. Wọn á làwọn dààmú sí. Àwọn ní olójútì sọ yẹ kó sì rí ó búra wọn. Àwa tá a tó báyìí níwájú Àwa tá à ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́.
Ìlú àwọn èèyàn. Àwa ń yẹpẹrẹ ara wa.
Àwa gan la dá. Ó ń tì èmi lójú ni o. Ó ń tì mí.
Òun ni bàbá ti sọ fún wa yẹn o, wọ́n ní nǹkan tí ò dáa ni, ẹ jẹ́ ká jáwọ́ ńbẹ̀. Aláàjì, kálẹ̀ ṣe tíátà, iṣẹ́ wo lẹ̀ bá tún ṣe?
Bọ́ọ̀lù ni bá máa gbà.
Irọ́ ni o.
Tóòtọ́ ni.
Ṣé striker ni yín ni?
Ayé! Nọ́mbà 9 ni mí náà.
Yé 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 yé.
Nọ́mbà 9 ni mí.
Ẹ̀ ń gbá náà.
Bá kàwé púpọ̀, bọ́ọ̀lù ni bá gbà.
Irọ́ ni o. Ẹ bá wà pẹ̀lú àwọn ọ̀dẹ́gbà mi.
Àwọn máa tẹ̀ kọjá wọn.
Aláàjì, ṣé mo kí comedian nìyẹn?
Èmi ọmọ ti jẹ́ comedian. Mi ṣe bàbá àṣàlá, mi ṣe bàbá mìíràn, mi ṣe bàbá àṣùwé.
Ẹ̀ẹ̀kan Bá ṣe débi.
Àwọn tá a mọ̀ ní Comedian.
Comedian yẹn. Ẹ̀ẹ́ bọ́ ẹ máa ń pa àwọn èèyàn lẹ́rìn.
Ẹ̀rí wọn rìn. Ẹ̀rí wọn rìn lọ.
Nígbà tí mo débí lẹ́ẹ̀kan tí mo jókòó, mo ní, "Ah, Aláàjì, ibi mú òru òru ẹni ẹlọ́kọ̀ọ́dọ́ ṣe bí fún."
Kì í ṣe fún yín.
Àbí
Ẹ̀yin èèyàn, àtẹ ọba wà pẹ̀lú aláàjì tí kò bá rẹ́rìn, mi ìfẹ́ mọ bẹ́ẹ̀ yẹn ṣe jábé yín ara ẹ̀ ń ta o.
Ẹ̀rín ní ọ̀pá.
Ṣùgbọ́n àwa ń fi yé yín pé complete actor ni yín, complete actor ni yín.
Ẹ̀yin lẹ rí bẹ́ẹ̀, mi ò rí.
Ẹni tó bá dẹ̀ complete, ó máa ní comedy lára. Àwọn a lè box yín sí corner kan pé comedian lásán ni yín, torí ẹ máa ń ṣe àwọn role míì. Ṣùgbọ́n role wo lẹ rò pé àwọn èèyàn mọ̀ yín sí jù?
Bíi ìjòyè.
Kí ló lóye yẹn máa ń ṣe?
Ń tó nǹkan ṣe. Eléyìí máa tó nǹkan.
Ẹ̀yin kò rẹ́rìn.
Ìgbà pé tó nǹkan ṣe.
Ẹ̀yin kò rẹ́rìn gbà tẹ̀ sọ. Aláàjì ní olóyè tó bá tún nǹkan ṣe làwọn wò. Tólúwa nílẹ̀, sẹ́yìn lẹ kọ́ gangan?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ̀yin lẹ kọ́ story yẹn?
Mo gbọ́ story kan máa fi kọ́ eré. Ẹnìkan ní sọnù mọ́tò, ó ní ní ìlú àwọn kan, àwọn máa ń talẹ̀, wọ́n ń kú. Tí wọ́n bá ti talẹ̀, wọ́n ń kú nílùú wọn. Wọ́n nígbà wọn rí wọn ní ilẹ̀ òòṣà ni wọ́n ta. Ní nílùú wọn ní ilẹ̀ Ìgbò. Ó sọ mọ́mẹ́ni ọ̀sán ní dákọ̀ rẹ̀. Àwa wà ní mọ́tò, èmi wá ń rò pé à á sì fi ṣeré. Mo ṣe délé tí mo fi kọ́ nù. Mo wá kọ́ jàgàjàgà bẹ́ẹ̀ mi ṣe kọ́. Ẹ̀ ńgbà tí Túndé Kìlàní wá ní ǹjẹ́ mo ní tàǹtà lè ṣe, mo ní mo ní tàǹtà. Nígbà mo gbé dọ́dọ̀ rẹ̀, òun náà bá tó búrọ̀ṣì, ló bá tó ṣe lọ́wọ́ àdójúdì báwọn.
Ah, fíìmù tó máa mú sítórì yẹn gan ní ìsìn àmúra o.
Ṣé ọmọ ti pẹ́?
Gan.
Ah, nítorí wà nílẹ̀ àdúgbò fíìmù ńlá ńlá tí wọ́n ń ṣe nǹkan.
Ẹ wọn àwọn ńláńlá yẹn náà dá o, mi ò ní jiyàn o, àmọ́ ìtàn Tolúwa ni ẹ mọ̀ pé ok, ká ní kì í ṣe pé fíìmù tó láàmìlaka ní ṣẹ́gbọ́n á ti gbàgbé ẹ̀. Àìmọye fíìmù tó ti wá lẹ́yìn ẹ̀ tán ti gbàgbé o.
Wọn ò gbàgbé rẹ̀.
Ah, Tolúwa nílẹ̀ mi lẹ̀ o, ìtàn tó nágbára ni.
Ó tún wá bá òde òní mu pé àwọn èèyàn máa ń talẹ̀.
Bẹ́ẹ̀ ni, nísìn àti ilẹ̀ tó kàn wọ́n àti tí ò kàn wọ́n, wọ́n á já lù lọ ni. Tó bá wá
Mo tó wá rí kíní kan lẹ́kọ̀ọ́ lọ́jọ́ kan, mo fi kún un. Lálẹ́ mo wà nílé ibi tí mo dé sí níbẹ̀ jẹ́ bí new site ní wọ́n bá ń gbẹ́lẹ̀ lálẹ́, wọ́n á sìnkú ni, ní wọ́n bá ń já búlọ́ọ̀kù, ní wọ́n ń kó símẹ́ǹtì. Wọ́n sì foundation, Wọ́n sì ń kọ́lé.
Lálẹ́ mọ́jú, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, wọ́n ń ṣe lóru.
Ilé sì náà ró. Mo ní kí ló dé?
Lóru, bẹ́ẹ̀ ni.
Mo ní à ilẹ̀ ilé lẹ̀ ọkọ̀ dé sí. Bí ẹ ṣe kọ́ ọ, bí ilẹ̀ bá dé lọ́la kò gbọ́dọ̀ wọlé o, olùkéèsì ni. Wọ́n máa lọ ṣẹjọ́ ni. Kò lè rí ilẹ̀ rẹ̀ gbà mọ́.
Wọ́n á sáré ṣe lóru mọ́jú.
Wọ́n kọ́ ilé lóru, èmi ò rí rẹ̀.
Wọ́n ń ṣe dáadáa.
Wọ́n fa iná.
Wọ́n ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa. Èkó for show, Lagos for action.
Bí ẹ ṣe ń rẹ̀ ni ẹ ń kàn mú ní à lọ́sàn-án gan àbí lóru gànjọ́.
Aláàjì, àwọn èèyàn kan máa ń sọ pé tọkùnrin bá ti dàgbà dáadáa, ó dáa kán máa níyàwó kékeré. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Tó bá dàgbà ni ó tó níyàwó kékeré. Bọ́bá wà kékeré náà kò níyàwó kékeré.
Àti kékeré ló ti lè níyàwó kékeré.
Kì í ṣe bọ́bá tó dàgbà ni ó tó wà kékeré.
Kí ló fẹ́ fi kékeré ṣe nígbà tó ṣì yọǹgì?
Àǹfààní tí kékeré ó ṣe fún un bọ́bá dàgbà náà ni ó ṣe fún un gbà.
Nígbà kékeré, torí wọ́n nígbàgbọ́ pé tí ọkùnrin bá ti dàgbà, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ìyàwó wọn, wọ́n á lọ máa tọ́jú àwọn ọmọ, wọ́n á lọ máa dúró ti àwọn ọmọ, á wá kù bàbá nìkan náà. Ṣe máa ń rò pé ó yẹ kí irú ẹ̀ máa ṣẹlẹ̀.
Lóòótọ́ o, àwọn alákọ̀wé ni a máa ń fẹ́ yàwó kan. Ẹ̀sìn tí a ò gbà pé ká fẹ́ yàwó kan. Nígbà tí ìsepá fihàn níjọ́ kan náà, à á fihàn tẹ̀léra wọn tí ọjọ́ orí wọn ò jura wọn lọ. Ètò bá kéré jù yóò bá wa kalẹ̀.
Àwọn lolùrànlọ́wọ́ gangan.
Tó dá ẹni táyé rẹ̀ bá dá o, Ìyàwó tó bá kọ́ fẹ́ ò yẹ kó bá kalẹ̀ pátá, kò yẹ kó dúró títí kó máa ṣe wàhálà dalẹ̀, kò ní lọ tọ́jú àwọn ọmọ ọmọ rẹ̀ ni.
A ṣe wàhálà yẹn láti kékeré títí títí, ah, ó yẹ kó ní ẹ supporter.
Ah, kó lọ dọ̀ àwọn ọmọ rẹ̀. Bọ́lá wọn bá tiẹ̀ wá sí ọmọ wa ń lu èbò, aránni sí ìyá rẹ̀. Bá ti ránni sí ìyá rẹ̀, ó kú wọn nìkan lé ní. Ṣéyàwó kan ló ní àbí?
Ṣé mi ẹyọ kan ni.
Ó dà. Ẹyọ kan dà, kò ní fún ọ wàhálà.
Ṣé méjì máa fún yàn wàhálà ni?
Ah, wàhálà wọn pọ̀.
Ẹyọ kan gan fún yàn wàhálà.
Mẹ́ta gan fún yàn wàhálà, mẹ́rin fún yàn wàhálà.
Báwo wá la ṣe lè jagun ìlájàyè?
Kò sájàyè bẹ́ẹ̀, a máa jáde àjàyè wọlé bọ́ọ̀dù. Obìnrin wo Obìnrin wo ló fẹ́ gbọ́n fẹ́ yàwó lé?
Èèyàn ò lè understand obìnrin.
Kò sí.
Kò sí.
A máa jagun lọ ni. Ṣùgbọ́n o, ẹni ó bá fẹ́ràn ara rẹ̀, ìyàwó kan ní kò ní. Ẹni tó fẹ́ràn ara rẹ̀ kó fẹ́ yàwó pípọ̀. Ẹni tó bá fẹ́ràn ìyàwó rẹ̀ kó fẹ́ ọ̀kan ṣoṣo.
Ok, ẹni tó bá fẹ́ràn ara ẹ̀ kó fẹ́ yàwó tó pọ̀.
Tó pọ̀.
Ẹni tó bá fẹ́ràn ìyàwó ẹ̀ kó fẹ́ràn ẹyọ kan. Wow.
Ètò bá wù ọ́ ni o mú. Àdá kó fẹ́ràn rẹ̀ tàbí kó fẹ́.
Wow, this is a serious lecture. Ah, ẹ mo fi pamọ́ o, èmi ti fi yẹn pamọ́ o. Ẹni tó bá dẹ̀ tún dì mú, ẹ fi pamọ́. Ẹ ń pẹ́ ẹ̀yin tẹ́ wàá lo òyìnbó, ó lè difficult fáwọn.
Kí ni difficult?
Ẹ mọ̀ pé culture tí wọ́n lọ́hùn ò gbà.
Because èbó á ní àbí èbó tí ó decide pé òun ní bímọ tí òun sì ní bímọ.
Bẹ́ẹ̀ ni, òyìnbó gan lè ṣe wedding lẹ́ni kó túká next week.
Kó tó ká.
Wọ́n worry.
Wọ́n ń ṣe mọ̀lẹ́bí. Àwa ń ṣe mọ̀lẹ́bí.
Obìnrin òyìnbó lè fẹ́ ọkọ 30. Kò Wọn tó bá ti divorce ilé, àtúnfẹ́ lómi lè divorce ilé, á dẹ̀ sọ pé òun ti divorce ọkọ 15 lòún wà lórí ẹ̀.
Wọn mọ̀ ní. Sáwa lè ṣe bẹ́ẹ̀ mi.
Ah, ó léwu, ó léwu díẹ̀.
Wọ́n bù wọn lọ ọjọ́ yẹ ìyẹ rìnrìn kúrò.
So if you love yourself, go for multiple. If you love your wife, stick with her alone.
Ọ̀kan ti tó. Ẹjọ́ máa yí kan. Mọ́tò bá fẹ́ràn rẹ̀, má jẹ́ ọmọ náà.
Alhaji, láàárín ìyá àti bàbá, ta ló máa ń sábà jèrè ọmọ jù?
Ìyá ló lèrè ọmọ. Ìyá ló lèrè ọmọ. À ń bá wọn tó ń ṣe ni, à ń bá wọn kọ́lé ni, àwọn wọn ò gbé. Ìyá ló lèrè ọmọ.
Ah, ibo ti ya yẹn pọ̀ fọkùnrin.
Ah, bá a ṣe kọ́ nù. Ṣebí yóò sá máa jó orúkọ wa lọ láíláí.
Irọ́, tó bá jóbìnrin kò jórúkọ wa o.
Ah, bójóbìnrin yóò sì jẹ́ náà kó tó dọ́dọ̀ ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọkùnrin yóò jẹ́ orúkọ wa títí tí èkó.
Bẹ́ẹ̀ ni, ìyẹn náà lè re wa.
Ah, èrè wa náà ni.
Ah, Kọ́lọ́run wá gbà wá o.
Ah, Ọlọ́run ti kẹ́ wa, ẹ bá wa là á lù hàn.
Ẹ kí àwọn fans yín.
Mo kí ẹ̀yin èèyàn wa, olólùfẹ́ mi pàápàá, ìtẹ́ ẹ̀ máa ń fowó ńláńlá ránṣẹ́ sí mi, owó ò ní tán lọ́wọ́ yìí.
Àmín o, àmín o, àmín.
Àtẹ̀tẹ̀ fi kékeré ní náà.
Àmín.
Níjọ́ kan mo ní ẹ má tọrọ owó fún mi.
Nígbà tí mo kọ́ wá nìyẹn.
Ẹ má tọrọ owó.
Mo dẹ̀ ní mi ò tọrọ.
Ẹ tó bá lóun bò mí, màá gbà. Mo dúpẹ́ lọ ní o. Ẹ ṣé gan.
Tọ́ ẹ, adúpẹ́ lọ́wọ́ yín. Mo kàn ṣeré wá kí Aláàjì ni mo yà ní Òṣogbo, ìrìn pọ̀ lẹ́sẹ̀ mi, so mo wá ní, "Ah, kò ní dáa kí n kọjá wájú ilé ọba kí n má kí ọba," ni mo ṣe yà ní ọ̀dọ̀ Aláàjì, ṣùgbọ́n.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.